Actress on the beat.
Qdotty lórúkọ mi.
Oyètọ́lá ọmọ ẹlẹ́mọ̀ṣọ́. Olómi níbo ló lọ? Bí ó bá rìnrìn àjò kó padà bọ̀ wálé. Ẹ̀yìn ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Bí ó bá bẹ lóko tètè wá jẹ́ mi, wá jẹ́ mi, wá jẹ́ mi. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ẹ bá ń kí o, ẹ bá ń kí, ẹ bá ń kí o, ẹ bá ń kí, ẹ bá ń kó ní tèmi àkọ́kọ́ o. Ẹ bá ń kẹ́ni tí rí mi ò kú sú. Ẹ bá ń kí, ẹ bá ń kẹ́ni tó fẹ́ rí mi lójoojúmọ́ o. Ẹ bá ń kí.
Ẹ bá ń kí o, ẹ bá ń kí, ẹ bá ń kí o, ẹ bá ń kí. Ẹ bá ń kó ní tèmi àkọ́kọ́ o. Ẹ bá ń kẹ́ni tí rírí mi ò kú sú. Ẹ bá ń kẹ́ni tó fẹ́ rí mi lójoojúmọ́ o. Ẹ bá ń kí. Kòkòrè ṣe a máa wò yíra, wò yíra kó má bàa rẹ́rúkẹ́rú. Ọkùnrin ṣe a máa wò yíra, wò yíra kó má bàa ra gbákígbá. Wọ́n fi lẹ́tà rẹ̀ tíṣẹ́ fún mi ò nígbà mo wà ní iṣẹ́. Mi ò sákùnrin rédèrèdè torí rẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. I'll be back home very soon. Kóṣùpá tó yọ màdélé torí fẹ́rẹ̀ náà ni òkú jẹ́ sí mi. Ẹ bá ń kí o, ẹ bá ń kí, ẹ bá ń kí o, ẹ bá ń kí. Ẹ bá ń kó ní tèmi àkọ́kọ́ o. Ẹ bá ń kẹ́ni tírírí mi ò kú sú. Ẹ bá ń kẹ́ni tó fẹ́ rí mi lójoojúmọ́ o. Ẹ bá ń kí.
Ẹ bá ń kí o, ẹ bá ń kí, ẹ bá ń kí o, ẹ bá ń kí, ẹ bá ń kó ní tèmi àkọ́kọ́ o. Ẹ bá ń kẹ́ni tí rí mi ò kú sú. Ẹ bá ń kí, ẹ bá ń kẹ́ni tó fẹ́ rí mi lójoojúmọ́ o. Ẹ bá ń kí.
Ìwọ lè jíká tó jẹ́ ká sọ fọ́ Ọlọ́run mi.
Ìwọ ni dùnnú ayọ̀ tí mo ní lọ́kùnrin.
Me and you together.